Ẹ̀mí lójú kọ́lọ́hún lọ́ra rẹ̀ mà ní, bẹ̀mí ẹ bá wà kí lọ́lọ́hún ò lè ṣe. Ẹ̀mí lójú kọ́lọ́hún lọ́ra rẹ̀ mà ní, bẹ̀mí ẹ bá wà kí lọ́lọ́hún ò lè ṣe. Ẹni táyé ti rò pín pé kò ní padà lówó, bẹ̀mí ẹ bá wà kí lọ́lọ́hún ò lè ṣe. Àlẹ́ni táyé ti rò pín pé kò ní padà kọ́lé, bẹ̀mí ẹ bá wà kí lọ́lọ́hún ò lè ṣe. Gbogbo ẹ̀yin fans mi nílé lóko lájò àti lẹ́yìn òde tẹ́ kí mi kú ayẹyẹ ọjọ́ ìbí tèní lórí TikTok, lórí Facebook, lórí YouTube, lórí WhatsApp àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì. Ọba mi àláwùrábí kò nípa náà fẹ́ ọ̀hún, ẹ bá ń ṣàmì. Mo wá kíra mi pé happy birthday, ìgbà ọdún ọdún kan ni o. Mo fi ní o ṣé Ọlọ́run mi, ó bá tẹ̀lé mi máa padà, o ṣeun. Ogun kòtókòtó nílé ayé mi ò, ó ti bẹ́. Bí ẹni bẹ́ẹ̀rẹ̀ kì ó ti bẹ́ wọn dà sínú igbó. Àfà tó nílé ayé mi ò, ó ti ká. Ìkálákásán ó ti ká wọn ṣàn bódò lọ. Ògiri àlápọ̀ wádìí wọn àmukùfé wúrẹ́. Àìṣàṣedànù tán fẹ́ kó gbilẹ̀ sáyé mi. Ó ti wá wọn dànù látinú ebè bí iṣu. Thank you very much.
Ṣe bẹ́ẹ̀ ní kí n send account number, mo send ẹ̀ times without number. Ara la débi tàmárò owó kí wàá lẹ wúlò fún kí ni kókó. Olówó tí ó ṣàánú ọmọ ìṣètàlíkà tó bá yẹ pé èèyàn ìyẹn lálùbáríkà.